Bí wọ́n bá ń wá ìkà, ẹni tó dájú jọṣẹ́ lọ àti apààyàn tó yẹ kéèyàn jìnnà sí gbégbérégbé, kò tà sí àwọn afurasí ọ̀daràn kan tọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ṣẹ̀ṣẹ̀ bá lọ́sẹ̀ yìí fún ẹ̀sùn ìpànìyàn, ìfèèyàn-ṣètùtù àti ìtàjẹ̀sílẹ̀. Mẹ́jọ làwọn ọ̀tàfà-sókè yìí dó borí ẹ̀dá náà, géńdé ọkùnrin méje àti ìyáálé ilé kan, tẹ̀gbọ́n-tàbúrò kan wà láàrin wọn, bẹ́ẹ̀ ni tọkọtaya wà nínú wọn, bó tilẹ̀ jẹ́ pé wọ́n láwọn ń yan ara àwọn lálè ni. Wọ́n jẹ́wọ́ pé àwọn ń pààyàn tà ní tiwọn ni lágbègbè Ìjẹ̀bú-Òde, àwọn oníbàárà wọn náà sì wà níbẹ̀. Wọ́n ló ti tó èèyàn mẹ́ta táwọn kún sí wẹ́wẹ́ tà, obìnrin sì làwọn mẹ́tẹ̀ẹ̀ta. Wọ́n láwọn máa ń tọ́jú ẹ̀yà ara èèyàn sínú ọtí ògógóró kó má bàa bàjẹ́, torí ọjọ́kọ́jọ́ ni kọ́sítọ́mà tó máa rà á lè dé. Nígbà táláròyé ń fọ̀rọ̀ wá àwọn olubi ẹ̀dá yìí lẹ́nu wò lólú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 5 oṣù kìíní yìí, ọ̀kọ̀ọ̀kan wọn ló fẹnu ara ẹ̀ ṣàlàyé ipa tó kó nínú ìfèèyàn ṣètùtù ọlà àti okòòwò ọ̀dájú wọn ọ̀hún. Táíwò Olùtúfẹ̀ṣe Àjàlọ́run àti Lukman Ọládélé ni wọ́n ń pààyàn, tí wọ́n ń kùnyàn sí wẹ́wẹ́, tí wọ́n sì ń tà á. Sàláwà Oyènúsì, ìyá ọlọ́mọ mẹ́ta tó wà nílé ọkọ ṣùgbọ́n tóun àti Táíwò Àjàlọ́run ń yan ara wọn lálẹ́, òun ló ń pe ẹran táwọn apààyàn tà náà yóò pa wá. Akeem Bello àti Fatai Jimoh, kọ́sítọ́mà tó ń ra ẹ̀yà ara èèyàn làwọn. Akeem jẹ́wọ́ pé òun ra orí kan ní 40,000 náírà láti fi ṣètùtù ọlà, ṣùgbọ́n orí náà kò ṣiṣẹ́, lòun bá tún béèrè fún orí èèyàn míì. Alẹ́bíoṣù Adébáyọ̀ ní tiẹ̀, ọmọ ẹ̀gbọ́n ọmọ àbúrò lòun àti ọ̀kan nínú àwọn apààyàn tà yìí, òun ló sì dàgbà jù nínú àwọn afurasí náà. Ní tàwọn méjì yòókù, Káyọ̀dé Ibrahim àti Fatai Rasheed, àwọn làwọn ṣe kòńgẹ́ ìgbà tọ́lọ́pàá wá kó wọn ni o. Ọ̀kan ní sìgá lòun rà kiri, èkejì ní ọlọ́kadà lòun, ṣùgbọ́n ilé àwọn àtìláàwí yìí lòun wà nígbà náà. Bẹ́ẹ̀ la rí oríṣiríṣiì ẹ̀yà ara tí wọ́n rẹ sínú ike àti àwo, wọ́n sì ṣàfihàn àwọn eegun èèyàn tí wọ́n ti pa àtàwọn oògùn abẹnugọ̀ńgọ̀ onírúurú tí wọ́n láwọn ń fẹ̀jẹ̀ èèyàn ṣe. Wọ́n sọ̀rọ̀ nípa Oyíndàmọ́lá Adéyẹmí, ọmọbìnrin kan tí wọ́n pa kẹ́yìn táṣìírí wọn fi tú. Ẹ gbọ́ àlàyé tí ọ̀kọ̀ọ̀kan wọn ṣe fàlàròyé.
Orúkọ mi ni Olùtúwẹ̀ṣẹ̀ Táíwò. Mo ń gbé ní nọ́mbà 41 Ìdèlé Street, off Olisa, Ìjẹ̀bú-Òde. Mo gbé girlfriend mi kan fún kejì mi, àwa àríwá apá kan tó gbé àdọ́gba ọlọ́pàá nìyẹn ní on the 29. Girlfriend, ìgbà tí mo fún Lukú ní nọ́mbà yẹn, ó wá fi nọ́mbà yẹn, ó fi direct ẹ̀ wá sí ọ̀dọ̀ mi. So ìgbà tó wá jọ dórí bẹ́ẹ̀dì, èmi wá dì lọ́wọ́ mú, òun wá fún lọ́rùn, àwa jọ pa. Bí nǹkan yẹn ṣe ń ṣẹlẹ̀ rè, nǹkan yẹn ti ń ṣẹlẹ̀ láti ọdún tó kọjá, láti oṣù karùn-ún ọdún tó kọjá. Kí n kú fún yín full details. Oṣù karùn-ún ọdún tó kọjá ni mo ní ọlápẹ̀ mi pẹ̀lú Lukú. Iṣẹ́ kan náà la jọ ń ṣe, iṣẹ́ ìṣègùn kan náà la jọ ń ṣe. So ó máa ń wá mi wá sílé, èmi náà máa ń wá lọ sí ilé ọ̀dọ̀ ẹ̀. Ó wá di láàrin oṣù karùn-ún yẹn mo wá wá lọ sílé. Ìgbà tí mo dé ọ̀dọ̀ ẹ̀, nǹkan tí mo bá ń bẹ̀ ó yàtọ̀, mi ì rí nǹkan yẹn ní ọwọ́ ẹ̀ rí. So ìgbà tí mo wá rí nǹkan yẹn, ara ẹran èèyàn mo bá ní ọwọ́ ẹ̀. Lọ́wọ́ ìyẹn Lukú. Bẹ́ẹ̀ ni, mo bá lọ́wọ́ ẹ̀. So ìgbà tí mo wá bá nǹkan yẹn ní ọwọ́ ẹ̀, so bó ṣe dé nìyẹn, bó ṣe lock mi láṣọ, bó ṣe dé nìyẹn, bó ṣe lock mi ní aṣọ nìyẹn pé mo ti di ní ọwọ́ òun, mi ò lè lọ àfi tóun bá búra fún mi, if not so òun máa gún mi ní ọ̀bẹ, torí ọ̀bẹ wà ní.
So kí ló wá náà ń pa fún? Kí lẹ pa fún?
No, mo bá ara ẹran ní ọwọ́ ẹ̀.
Àní kí ló dé tó fi gé lẹ́sẹ̀ ẹran? Kí ló fẹ́ fi ṣe?
Mi Rọ, ó nù ó fẹ́ lò ní.
Ṣé jẹ́ ni? Ó fẹ́ lò fún kí ni?
Mi ò mọ̀ nǹkan tó fẹ́ fi ṣe ń gbà yẹn.
Ẹ kí ló wá sọ fún, kí ló sọ fún yín?
So láyé tàṣà inú nǹkan tó ju kíní yẹn sí wá sí ọ̀dọ̀ ẹ̀, bó ṣe gbé kíní yẹn jáde nìyẹn, wá tọwọ́ bọ nǹkan yẹn, ó wá ní kí n lanu mi, bó ṣe fi kíní yẹn sí mi ní ẹnu nìyẹn pé Ẹ̀jẹ̀ tó wà lára àwọn ike yẹn, kíní yẹn, bó ṣe ẹ wá fi sí mi lẹ́nu pé mo ti lọ́wọ́ òun láti ẹni lọ, mi gbọ́dọ̀ sọ fún anybody mọ́ o.
Ó fi ẹran èèyàn yẹn sí lẹ́nu. Ẹ lẹ́yìn náà, kí ló wá jẹ́wọ́ fún yín?
Lẹ́yìn náà, ó ṣe àpadà mú ẹnìkan wá sọ́dọ̀ mi, ló ṣe àpadà ṣe sọ bó ṣe ń ṣe nǹkan yẹn fún mi.
Kí ni nǹkan náà? Kí ni nǹkan yẹn náà?
Pé báwọn ṣe ń pé bó ṣe máa ń pa èèyàn òun lè Wọ́n máa ń tà ní.
Kí ló fi èèyàn tó bá pa ṣe? Ọ̀tá náà ta fún?
Àwọn bàbá méjì tó wà bíbá yìí ló ń tà fún.
Ok, so.
Tẹ́ ẹ pa yìí, kí lorúkọ ẹ̀?
Oyin dà.
Girlfriend yìí tẹ́ ẹ pa yìí.
Oyin dà, Oyin dà.
Oyin ọmọ bó lòun?
Ọmọ Ìjẹ̀bú Òde náà ni.
Ok, ọdún wo lẹ ti ń ṣe girlfriend?
Last year náà ni mo gba nọ́mbà ẹ̀.
So ẹni Oyinda yìí ní ẹni kelo tí ẹ pa?
Àwọn lẹ́ni kẹta.
Òun lẹ́ni kẹta.
Ẹ̀ sà, tí èmi bá wọn mọ̀ ń pa o.
Àwọn pa àbáyé, báwo lẹ ṣe máa ń ṣe tẹ́ bá ti pa?
A máa ń pèsè ẹ̀ àwọn tá ẹ.
Tẹ́ bá pèsè àbáyé.
A máa kó sínú àpò. Tó bá ti kó sínú àpò, a máa kó lọ sílé òun. So tóun bá ti wá tà, ló máa fẹ́ mi ní owó.
Alákọ̀ọ́kọ́ tẹ́ kọ́kọ́ pa, tẹ́jọ́ pa.
Ẹ.
Ta ló mú ẹni yẹn wá?
Òun ló kọ́ mọ́ èèyàn wá sọ́dọ̀ mi.
Tẹ́ kọ́kọ́ ilé.
Tí a kọ́ pa bẹ́ẹ̀ ni, gbà tá lè pa yẹn tán, tó gbé gbogbo part yẹn lọ. Ẹ ẹ ẹ gbà tí awọ tó dẹ̀ mú lọ, tó máa dé padà, gbà tó máa dé alẹ́ ọjọ́ kejì, ó fún mi 5,000.
5,000.
Ló kọ́ fún mi ní àkọ́kọ́, 5,000 ló fún mi.
Ẹlẹ́kejì ńkọ́?
Ẹlẹ́kejì, ó fún mi 25,000.
25,000 ló fún ẹ?
Kílẹ̀ yìí?
25,000 ló fún ẹ?
Ló fún mi ní ẹlẹ́kejì.
Ẹlẹ́kẹta tẹ́ bá ṣe?
Ẹlẹ́kẹta yẹn láti òun láti dispose, òun nìkan ló dispose lára nínú ẹ̀.
Ló fún wọ?
Nínú nǹkan ẹlẹ́kẹta tá a pa yìí, ọkàn nìkan ló fún mi nínú ẹ̀. Ọkàn yẹn gan, ọlápẹ́ mi kò mí mọ bó ṣe máa ń preserve ẹ̀, tó máa ń preserve ẹ̀ làkíní òkè bàjẹ́, ó sì bàjẹ́ gan kémi gan padà.
Àwọn èèyàn tó máa tà sí fún ẹ?
Òun náà lójú èèyàn méjì fún mi pé kọ́ èèyàn máa gba nǹkan yẹn ní ọwọ́ mi.
Iṣẹ́ wo ni àwọn part wo ló part èèyàn kan láti fi ṣiṣẹ́ àwọn kan àbí ta ló?
Àmì mi mọ mi tí mọ̀ṣẹ́ mi ń tà wọ́n.
Máa ń tà wọ́n fáwọn?
Bẹ́ẹ̀ni, mi ń lò.